To play. So in whatever we do, be it news, sports, politics, information and culture, even in entertainment, tourism, education, documentaries and kiddies programming, we set the standard others want to beat. NTA 10, no one does it better. NTA 10, station for excellence.
On the news tonight, the federal government launches another youth empowerment program to build youth capacity towards economic development. Plus, campaign against gender-based violence re-echoed. Welcome to NTA Lagos Channel 10. I'm Abaji Maimuna Yahaya, and this is the 7 p.m. news. Another youth empowerment scheme called Nigerian Jubilee Fellows Program has been launched by President Muhammadu Buhari. It is aimed at providing a critical pathway for young Nigerians to gain relevant skills and work experience in top-tier organizations, as well as build the right network towards sustaining the upward trajectory of Nigeria's economy. The State House correspondent, Adamu Sambu, reports.
Under the Nigeria Jubilee Fellows Program, 20,000 talented young Nigerian graduates will be provided work placement opportunities in private and public sector organizations across Nigeria. The jobs to last for 12 months will be fully paid towards improving employability and helping beneficiaries prepare for their future careers and work environments.
I truly believe it is a beneficial program that will provide the candidates with the right opportunities to develop their careers and increase the talent pool of the nation.
President Muhammadu Buhari, who is still basking in the euphoria of the 5% Nigeria's GDP growth, the highest in 6 years, believes that building the right skills and experiences in critical economic sectors, which the Nigeria Jubilee Fellows Program seeks to achieve, will go a long way towards sustaining the nation's economic growth.
The program will build on other efforts of the government to Billion Youth Fund, which was created to support young Nigerians in business or with business ideas. The Nigerian Jubilee Fellow Program, being a fully paid post-NYSC work placement program for Nigerians, will provide an opportunity for mentors who are already engaged in various industries and have gained relevant experience and built capacity over the years to provide mentorship and support for the young Nigerians that will be on the program.
The program, he said, could not have come at a better time than now, when global economies have been battered by the COVID-19 pandemic, with loss of jobs and opportunities being one of its significant impacts. Jobs and opportunities being one of its significant impacts.
We believe that as this program creates new opportunities for 20,000 recent graduates annually, the beneficiaries will maximize the opportunities presented to them and maximize their 12 months of engagement on the program. I will encourage all eligible Nigerians to apply for this program. I also urge private sector organizations in Nigeria to join us on this program to provide work placement opportunities, mentors, and funding to support the program.
During the launch, messages of goodwill were presented by representatives of the United Nations Development Program, European Union, and the United Nations Resident Coordinator.
Nigerian youths are known globally as pace setters, not only as they highly skilled and educated, but also as innovative entrepreneurs.
I look forward to seeing this inspiring young talent of this country leverage this program to enhance their competency and contribute to the growth and development of Nigeria.
We stand ready to assist Nigeria in keeping the young as an asset, not turning them into a liability.
The Nigeria Jubilee Fellows Program, a vital initiative by the federal government, is supported by UNDP and the European Union. From the State House, Adamu Sambu, NTA News.
Vice President Osinbajo has given the assurance of the federal government to continue working with the faith-based communities in the country to build on the achievements made in the past in ensuring lasting peaceful coexistence amongst all religions and building new ones. The Vice President, while receiving a delegate of Muslims from the Public Affairs Center, says in situations of conflict, including ethnic and religious conflicts, leaders must be willing to sacrifice even at the risk of their popularity in order to attain long-lasting solutions, peace and progress. State House correspondent Jide Onifade reports.
Issues put on the table for discussion during the courtesy visit include creating more awareness. Issues put on the table for discussion during the courtesy visit include creating more awareness and understanding among Nigerians can deal with the tensions it is in Nigeria today, unless those in leadership are prepared. In addition to leaders making sacrifices, the Vice President said the notion of respectful dialogue is also crucial, especially at this time, noting that setting up an inclusive platform for interfaith dialogue should be an important consideration by concerned stakeholders. Disu Kamor is the leader of the delegation.
We have to contribute to peace building, and religions, both Christianity and Islam, have rich traditions in them to inspire their adherents to live peacefully with each other. It is time that we continue to emphasize the similarities that we have rather than focus on the differences that have been setting us apart and setting us on each other.
The Vice President applauded the achievements of the center, urging it to be aggressive in the promotion of peace, unity, and religious tolerance. In the State House, Jide Onifade, NTA News.
Awareness campaigns against gender-based violence are being heightened across the globe, and Nigeria is not left out. This time, the Women Lifeline International Foundation is re-echoing the known fact: ending violence against women and girls is everyone's business. Ese Onwamaka reports.
Violence against women and girls is one of the most prevalent human rights violations in the world, and the COVID-19 pandemic led to an upsurge of the menace. In Nigeria, the May 2020 UN brief revealed a 297% increase in domestic violence cases in Lagos, Ogun, and the FCT. Everyday cases continue to rise and victims remain shrouded in a culture of silence. To tackle this pandemic against silence. To tackle this pandemic against women and girls is why Women Lifeline International Foundation is creating public awareness through an empowerment program tagged Empowering a New Generation of Gender-Based Champions.
Women should be empowered because they are the most vulnerable in the society. They should ensure that they are educated. They should focus on their career, knowing full well that when a man marries you and you're not adding any value, especially economically, they are bound to be violence.
The only way we can do that is to equip a new generation of young people.
Nigerians don't even understand what the implications of gender-based violence are. There are many practices that are seen in Nigeria today, that still exist, and people have no idea that they are wrong and that they shouldn't be so. Things like female genital mutilation, things like child brides, They are still practiced in so many areas of Nigeria, and many people have no idea that these things are wrong. So I think that we can continually and consistently preach the message through movies. Movies have to you, they watch your movies. So I think that these are things that can also be preached, in an entertaining manner in order to educate people.
Being self-reliant is listed at the event as one of the solutions to the menace.
People need to be empowered, and you can't empower people without giving them education. They need primary education, they need secondary education, they need tertiary or vocational training. They need to be empowered, even in terms of the businesses they do. If economically you are strong, I can tell you the likelihood of your spouse or your boyfriend or girlfriend abusing you is highly reduced, abated.
Women Lifeline International Foundation is a women's rights organization that focuses on reducing crimes committed against women and children. In Lagos, S.A. Owamaka, NTA News.
The news at 7 continues shortly after the break. Don't go nowhere.
Do you need a serene, affordable, and second-to-none hospitality? Then Great View Hotel is where you should be. We pride ourselves in our superior hospitable service, a glimpse of what true luxury is all about. Optimum night rest is our twin executive apartment, classic and standard rooms. Work out a healthy sweat in our well-equipped fitness room while you surf the internet free with reliable Wi-Fi. For your next occasion, our conference room and hall takes up to 120 guests and more. For affordable luxury 24/7 hotel, Great View Hotel is perfect for you. For more information and reservations, log on to Instagram at greatviewhotels.ng or call 0905 613 4353 or 0903 155 1811. Visit us at 3638 Neto Street off Yaba Road, Surulere, Lagos. Great View Hotel, second to none.
Oh my God, which medication are you giving this baby?
Medication. I have given him all sorts.
Which medication are you giving this baby?
Medication. I have given him all sorts.
Have you given him Bona Babe?
Bona Babe.
Yes, Bona.
Naturally, babies cannot speak. All they do is cry whenever they're sick. And you know, a happy baby makes a happy mother. When your baby is going through aches, fever or pains, allergic cough, including discomfort associated with teething pains, treat your baby with Bonababe syrup. Bonababe is manufactured by Bond Chemical Industries Limited, makers of Bond Paracetamol. Bonababe syrup contains paracetamol and chlorpheniramine. Available in pharmacies near you. If symptoms persist after 3 days, please consult your doctor.
I use it for you when you are a baby.
Thank you, Grandma.
The Apapa-Oshodi Expressway is gradually becoming more accessible after the gridlock experienced over the weekend. Though at the Tin Can Island corridor, there are still concerns by the truck drivers of the impact on the electronic call-up system and the extension on similar spots and operations. Michael Olaleye reports.
This is the Apapa Oshodi Expressway, a gateway to the busiest trade corridor in Nigeria. The atmosphere has finally shaken off the dust of the horrible weekend when trucks trying to access the port queued down to Sanya bus stop. The usual curiosity, however, took me to the Tin Can Island corridor, where I met with 50-year-old Sunday Inabuko. He was particularly furious with the battered and shattered. According to drivers here, there are 52 and Tin Can Island ports, a development which contributes to traffic build-up down to Apapa Oshodi Expressway on a tense day. Gabriel Adeyemi delivery and evacuation is key to reducing turnaround time along the corridor. In Lagos, Michael Olaleye, NTA News.
And that's all on the news tonight. Thank you for staying with us. I'm Abaji. And that's all on the news tonight. Thank you for staying with us. I'm Abaji Maimuna Yahaya. Do have a good night.
Ẹ káalẹ́ o, ẹ sì kú iṣẹ́ tòní. Ìròyìn là mú wá sétìgbọ́ yín láti lè ṣe amóhùnmáwòrán ìjọba àpapọ̀ Èkó. Lẹ́kàn Àjírọ̀tútù lóníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti ṣètò ọ̀nà ìró àwọn ọ̀dọ́ lágbára míì èyí tá a mọ̀ sí ètò Júbílì. Wọ́n ṣàlàyé wípé ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ láti mú kí ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà kó túbọ̀ búrẹ́kẹ́ sí i. Wọ́n ṣàlàyé wípé nínú irúfẹ́ ní fáfitì láti lo ọdún kan láwọn iléeṣẹ́ ńláńlá tó wà nílẹ̀ yìí láti wo bí wọ́n ṣe ń ṣe ojúṣe wọn kí wọn náà lè bá a máa bí wọ́n ṣe máa ṣe, torí wípé ọ̀rọ̀ tá a bá ṣe lójú ọmọdé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kì í pẹ́ run. Àdàmú Sambo ni akọ̀ròyìn, ó sì jábọ̀ ọ̀rọ̀ yìí wípé àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. Bẹ́ẹ̀ ni ààrẹ yànnàná pé pàtàkì ètò yìí òun láti rí wípé ilẹ̀ Nàìjíríà náà gòkè àgbà bàbá ń pèrè ètò ọrọ̀ ajé èyí tó múnádóko. Wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìlanilọ́yẹ̀ lórí ìdí abájọ tá a fi gbọ́dọ̀ fààyè gba kí wọ́n lo obìnrin ní ìlòkulò láwùjọ wa. Ó dẹ̀ ṣe wípé kárí ayé ni ló ti ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì ni kárí ayé ni wọ́n ti ń gbógun ti irúfẹ́ ètò yìí. Ilẹ̀ Nàìjíríà náà ò kẹ̀rẹ̀ nípa gbígbógun ti ìṣe abo níṣekúṣe àti àwọn ọmọ kéré-jòjòló tí wọ́n jẹ́ obìnrin. Ese Nwamaka ní akọ̀ròyìn wa, òun náà sì jábọ̀ ọ̀rọ̀ yìí wípé bó tilẹ̀ jẹ́ wípé orí àwọn obìnrin àti ọmọdé tó jẹ́ obìnrin pàápàá ní ajírọ̀ yìí sábà máa ń ṣe wọ́n lórí jùlọ. Ó ní pàápàá jùlọ nínú ètò COVID-19 tó kọjá lọ yìí, ó ní ńṣe ló dàbí ẹni wípé wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn abo torí pé ìṣàbò níṣekúṣe ó tún wáyé ju ti tẹ́lẹ̀ lọ lásìkò ìgbà náà. Wọ́n ní àwọn agbègbè tí nǹkan sì ti lékenkà ó ní bí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti olúùlú wa tó jẹ́ Àbújá. Wọ́n ní gbogbo ẹni àti ẹni gbogbo òun náà ló dúró lórí wípé bí irúfẹ́ nǹkan yìí bá ṣẹlẹ̀, ọ̀pọ̀ kì í fẹ́ sọ ọ́ jáde nítorí àṣà wa. Àwọn àṣẹ lálàyé pé irúfẹ́ àìsàn yìí ń tó gbogbo púpọ̀ ni, ó sì yẹ kí òǹkálukú kó pariwo rẹ̀ síta pé bẹ́ẹ̀ bá rí nǹkan kó yára rí pé òun sọ ni o, torí pé Èdùmàrè tó dá ẹnu sítòsí ojú ní tójú bá rí kẹnu ó lè máa sọ ni. Wọ́n ní àmọ́ ńlọ́lọ́ báyìí tí òun kò fi ẹsẹ̀ lélẹ̀ kí ọ̀rọ̀ à ń ṣabo níṣekúṣe kó lè kásẹ̀ ńlẹ̀ láwùjọ wa. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé wípé àjọ tó ṣe kò kárí ètò yìí ó ní àjọ tó ní sí ẹ̀tọ́ àwọn obìnrin ní àwùjọ wa. Wọ́n ní èyí ó sì jẹ́ kí ọ̀rọ̀ ká máa ṣe abo níṣekúṣe kó dínkù jọjọ. Ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú ọ̀nà márosẹ̀ Àpápá sóṣòdì ó ní wọ́n sọ wípé ó ti jọ bí ẹni wípé ó ti ń lọ lẹ́sẹẹsẹ létòlétò gẹ́gẹ́ bí yàngán ti ṣe tó mọ́. Agbègbè míì tó sọ mọ́ táwọn ọkọ̀ ti tò ní gbọ̀rọ̀gbọ̀rọ̀ bíi gúngùn ejò ni ó jọ bí ẹni wípé ó ti ń dínkù díẹ̀díẹ̀. Michael Ọlálẹ́yẹ ló jábọ̀ ọ̀rọ̀ yìí, ó sì ṣàlàyé pé àwọn díẹ̀díẹ̀. Michael Ọlálẹ́yẹ ló jábọ̀ ọ̀rọ̀ yìí, ó sì ṣàlàyé pé àwọn onímọ́tò ọ̀hún ṣàlàyé ohun tójú wọn gba, wọn ń gbowó, wọ́n tún lu àwọn ní ìlùkulù, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe àwọn níṣekúṣe lórí wípé àwọn gbọ́kọ̀ ọbẹ̀. Wọ́n ní yóò wá lè dá báyìí bí ìjọba bá lè ṣe ètò tó gúnmọ́rán láti rí wípé àwọn tó ń fipá gba owó lọ́wọ́ àwọn wọ́n rí sí ọ̀rọ̀ tiwọn, àti wípé wọ́n ń ṣètò lọ́nà ìgbàlódé lórí bí àwọn ò ti ṣe máa wá kó ẹrù tó yẹ káwọn ó kó dípò tí àwọn fi ń kún ibẹ̀ láìsí ojúṣe kan táwọn ń ṣe. Wọ́n ní ibi tó yẹ káwọn ó ti kẹ́rù pẹ̀lú ńṣe náà ń fojú àwọn rí àtàlátà bàbá àlàrúbà débi wípé wọ́n máa dà wọn règbárègboro lórí wípé kò tíì tó àsìkò tó yẹ kí àwọn wá. Wọ́n ní bíjọba bá lè báwọn fojú èyí tọ́ wo ìṣẹ̀lẹ̀ yìí yóò dùn máwọn nínú jọjọ. Tọ̀ nítorí àsìkò wa bá ti ṣe rí mọ́ láṣàlẹ̀ tòní rèé, tó bá di lọ́la ọ̀tún ìròyìn là ń mú bọ̀, ká sùn ká jí, Olúwa lónìí.
May could
Do ayi sisi bo kudo tɔɖiɖo bo kó avɔ linlin wɛ tó bí tó jɛ sɔn NTA Jesu tɔn Moses wɔ linlin nɔ linlin to gigɔmɛ. O tuto ɖe he yekusɔ si dze gbɔn to egbe do gbɔn to gbɔ xɔlu da yina do go alɔ na òdzɔdza lɛ do ti do azɔ yi ɖe ti tɔn lɛ wɔ yi ɖe ko ye kun fɛn di to gbɔ to ta Abuja tɔmɛ to egbe do gbɔn to gbɔ gã Muhammadu Buhari dari eye o tito ɖe he ko se do ayi na do mɔ dɔ ye de ana na o nuwiwa yɔdzɔdza lɛ tɔn na ɛni do mɔ dɔ ye lɔ su ti do azɔn kpɔsɔ hɛ ye kpenu go kadzi na do mɔ dɔ ye go alɔ to nukɔn yi adzɔnuwiwa togbó Nàìjíríà tɔmɛ mɛsàmɛdɔ Adamu Sambo hedo xɔlɔtɔ do hia dɔ titɔ lɔ wọ́n yóò de he na do gbɔ na dzɔdza he ko tɔsɔn wo xɔ lɛ mɛ na do dike mɔ dɔ ye kplɔ ye to azɔn ƒe vovo lɛ yóò mɛ de dze mɛ de Buhari do hia dɔ yóò tutu de he ko se do ayi na do ba ya su wọ́n yóò mɛ he yóò gbɛtɔ tayi de he sunu lɔ lɔ su gbɛtɔ do ɛnɛ wotu edzarɔ yeni na o do tɛ he o dagbe ye azɔn ye de titi lɛ tɔn na ye yóò mɛ de kanu dze ena yóò de he na de òtùkla lɔ tiɛ ene he nyɔ xɔ akpɛ do ze onyɔnu lɛ si òxó to Nàìjíríà tɔmɛ. Tó de o akpakpa sí àlè ògbódì he oyigɔyigɔ o àlè òhúntí lɛ tɔn yóò tukla te wɔ edo hia dɔ eto kpɔn te kpɛ de tsigba to tinkan sí awamɛ to àlè lɔdzi wɔ ye ko do hia dɔ ema bɔ awu na o yeme hi agbanbɛtɔ lɛ to o tɔtó dɔn tari he sàmɛtɔ Michael ɔlálɛ do ɔxlɔtɔn do edo hia dɔ o yeme hi agbanbɛtɔ to o tito ami to nuene to tolɔmɛ dɔ ko do hia dɔ ema yi òun he bɔ awu na ye dɔ o alɔkpa yi bɛ ti agban yi bɛ lɔdzi do to din wɔ yi o de he ma bɔ awu na ye dɔ yi na nɔ te kaka bɔ ema nɔ dze ye dzi to mɛ wɛnu dɔ enɔ du game sɛ o dzra gbɔ dzi na ye wutu edze dɔ yi ni wɔ atɔ do xlɔ lɔ to ewɛ hafu na lɔ to ya ka dze sɔ mɛ dɔ ɖagbe.
Is not as for failing to pay the illegal dues. Escaped being lynched for failing to pay the